Ogun àwọn alágbèédá tó bá rí Ọlọ́run bá yín ṣe. Ọlọ́run má jẹ́ ẹ rí wàhálà, má jẹ́ ẹ rí dààmú. Ọlọ́run ti ẹ̀ wọlá pé eléyìí tẹ̀ ń ṣe fáwa yìí, tẹ̀ kàn dúró, tí ì ṣe pé ẹnìkan kan ń bankroll ní gẹ́gẹ́ bí mi ṣe èmi kò ń bankroll ní mo ṣe ìfẹ́ owó tí bàbá mi wà ní ìṣúlò ìgbà
Bàbá.
Ṣùgbọ́n nínú ìfẹ́, nínú òdó tòdodo, ẹ̀kan dúró tí wọ́n ẹsẹ̀ ń ṣe tẹ̀ ń ṣe lọ. Mi ì sì mọ lè ṣe ẹ̀yìn òní lọ́jọ́ àkọ́kọ́ tí màá kọ́ níbí. Mi ì sì mọ̀nà débi wọ́n júwe. So mo mọ rírì ẹ̀ púpọ̀. Ọlọ́run kó wọlé àyè náà wájú Ọlọ́run. Ọlọ́run bá yín ṣe gbogbo ogun. Ẹ̀yin dúró ti àwa gẹ́gẹ́ bí aláàánú. Ṣùgbọ́n Ọlọ́run tí máa dúró tí ọ̀tá àánú ti ẹ̀ ju gbogbo àánú lọ. Ọlọ́run kó mọ́ ṣàìfàánú ẹ̀. Gbogbo àwọn ọmọ tí náà Ọlọ́run jẹ́ wọ́n jẹ́ èèyàn. Ọlọ́run jẹ́ wọ́n jẹ́ èèyàn. Má jẹ́ káwọn ọmọ yín dìdàkudà. Gbogbo ìgbà táwọn ọmọ tí náà bá ga, àwọn eléyìí ní èèyàn, Ọlọ́run kó má ṣàìfàánú wọn. Wọlé láyé náà. Ohun tá àwa jọ ń ṣe lọ́wọ́ yìí, Ọlọ́run jẹ́ bí ajẹjà. Ọlọ́run gbé wa borí. Kájọ dunnú. Kájọ ṣayẹyẹ. Ọlọ́run wa gbé wa borí báyìí. Ọlọ́run kó má ṣe ṣe. Wala la hawla wala quwwata illa billah. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́, Ọlọ́run bá dúró tẹ̀yìn náà. Mo kí ṣe yìí
Àwọn Ògbómọ̀ṣọ́.
Ọlọ́run bá mi dúró tẹ̀yìn. Ọlọ́run bá wa ṣe dáadáa. Ọlọ́run bá wa ṣe dáadáa. Ẹ̀ nínú ẹ̀yin Ọlọ́run ní ẹ̀ máa lọ wájú. Ìyọ̀nù kọ́rọ̀kùnrin olóòṣè mi náà ṣe mí.
Bẹ́ẹ̀.
Ẹ̀sẹ̀ ajá wa ni. Èmi gbéyàn bú mi, bó ṣépè fún mi, bó sọ kinní kan, ó wí kinní kan, ṣe kinní kan. Wàláhì. Kódà àwọn tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ tí wọ́n ti dúró wọ́n ṣẹ̀ mí. Àá, wọ́n ṣẹ̀ mí. Tọ́ bá tún ti dé lọ́la báwọn ò ṣe mọ́, wọ́n ṣe mọ́ náà nù. Pàtí ìdí pé nǹkan kan wà tá àjọ ń fà. Kò sẹ́nìtìn tá à ń fà. Ó sì jẹ́ nìyẹn. Èmi ò bẹ́ẹ̀ nìkan kan jà rárá bí tí mo mọ̀. Kò sì sí èébú kan tí èèyàn bú mi láyé tó ní ìtumọ̀ sí. Ó dá nísìn nígbà tí èèyàn bú mi, tí gómìnà fún mi lówó. Tí irú èébú èèyàn wá dà?
Ó tó kú ẹsẹ̀ president tó gbé mi jẹ́
Èèyàn bú mi, pírẹsidẹ́ǹtì wọ́n fún mi ní Mọ́kà tí mo lọ. Mọ́kà ní ìsìn mọ́kà olówó kékeré, ààrẹ orílẹ̀-èdè, ṣé èmi nìkan mo wà láyé?
Wọ́n tó ní ẹ̀mọ́ mójútó palliative.
You understand this? Wọ́n set up committee lókè lọ́hùn, wọ́n ń forúkọ wá sí táwọn mójútó ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Kí wá tán ni.
Wọ́n máa bú Jésù.
Ẹ tó.